Ibi la ti sọ̀rọ̀ tí a ti bínú, ibi náà láti bẹ̀ wọ́n.
Tó.
Ní oko, ọmọ oko ni mí. Ọmọ oko ni mí. Tígi ọsàn mẹ́ta bá dúró tira wọn lórí ilẹ̀ kan náà, ẹni ká mi kò dùn, ẹni ká mi kò mọ́ dùn, kó korò kẹ́ mọ̀ pé à sọ́sàn náà lè tí ó kan. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe dá èèyàn. Ọpọlọ wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn agbénikọlù ni aláǹgbá orí èṣù. Àwọn ni wọ́n fẹ́ wọ́n amúnisìsọ. Ẹ̀hẹ́n. I withdraw all what I said on this seat yesterday. And I tender unreserved apology for all my lovers, all my fans throughout the world. I hate it when I listened to it. I was not happy. I withdraw it. I withdraw it. I withdraw it. I am sorry. In fact, èmi gan, èmi náà tún bẹ̀rẹ̀ àmì kémi náà gan má bínú. So I am a human being. I'm not a god. If I see anywhere I have offended anyone on that, I felt bad when I started listening to some, I mean, some voice notes and reading some comments about my lovers. I find out that I am specially blessed. I am specially loved. For that, I appreciate you. I don't have any ego before God and you. Tẹ́ bá wo àkọlé kìíní, àkọ Ọlọ́run ló gbọ́n, ẹ̀dá gọ̀. Ìparí ẹ̀ ni pé ẹ̀dá gọ̀. Àti ẹni tí ó dùn pé, ah, Oríyọmí Hamzat, Oríyọmí, ah, ó wà provoke ní o, kò yẹ kó sọ báyìí o, ah, etí Oríyọmí tí mo mọ̀, ẹ má bínú. Àti ẹni tó sọ pé, ah, Ọlọ́run ṣe wọ́n ti sọ táàbí ó sọ, ẹ̀yin tí yín ti bá yín tí ẹ̀yin náà ẹ má bínú torí pé mo disappoint yín, torí pé mo apologize. Inú àwọn olólùfẹ́ mi ń dùn báwọn, inú àwọn hater ń bàjẹ́ kó ti apologize, ìgbà wọ́n gbà wọlé sí la báyìí. Ẹ̀yin náà ẹ má bínú, mo disappoint yín. I still remain your Governor General of the masses.
100. 100.
And once again, I apologize. I apologize. Wallahi, I apologize. Ó dùn mí. Should have kept quiet and allow that thing to slide as usual. Ọsàn tó bá pọ́n náà máa ń lẹ̀kọ̀ mọ́. Èso tó bá dùn láyé máa ń lẹ̀kọ̀ mọ́. Ẹni tó bá ṣáájú lèèyàn máa ń tẹ̀ gìgísẹ̀ mọ́lẹ̀. Gìgísẹ̀ yẹn ò dùn mí, ó yà tí wọ́n máa tẹ̀ mọ́lẹ̀. Àtàǹpàkò mi lẹ̀ lè tẹ̀ mọ́lẹ̀ tó ló ti ṣáájú yín. For the haters, for the lovers, I appreciate you so much. I appreciate you so much. Told me some bitter truth, but from your comments, I realized you love me. I realize you appreciate what I am doing. For that, I take it up again. Iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Iṣẹ́ tá à ń ṣe gangan àti ṣe gangan, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Thank you. God bless you.
Ó yá, iṣẹ́ ti bẹ̀rẹ̀, gúrúgúrú àbẹ̀rẹ̀ iṣẹ́ ti.